This is not about Daddy.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Tá a bá pàjá náà, ká tìbò ẹ̀ bọ̀lẹ̀. Ìpọ́nrí ìgàlà rìnrìn kó sáwọ́ gbó.
Ọ̀tọ̀ lọ sá. Amẹ́ríkà bá fẹ́ pa, a máa ń bọ̀ ni. Kò sóhun tó fẹ́ tá a ní fún. Àmọ́ tí ọgbọ́n bá ń sáré lọ, tó bá gbọ́ gìrìgìrì ẹsẹ̀ lẹ́yìn ẹ̀, kò yẹ kó mekàn, kò yẹ kó fọ́. Ó yẹ kó ti mọ̀ wípé ọgbọ́n náà ló lé òun bọ̀.
Ṣé o wàá rí i pé ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, ó máa ń jẹ́ kọ́gbọ́n kún sí ni?
Kò sẹ́ni tó perfect láyé lóòótọ́. Ó try lóòótọ́, ó dẹ̀ mọ̀ tó ń sọ. Tí n bá sọ fún ẹ pé iná ń jó lórí omi, ìwọ ni kò bí mi pé kí n kó irú ẹ̀ wá.
Ọlọ́lá jùlọ, ọba ńlá tí ju ọba jẹ, òòṣà ńlá gbogbo lẹ̀kílẹ̀, olúwa mi. Aago yín dún.
Bọ́n kí ni tó mọ gbogbo òṣì tó ń ṣe? Ó mọ̀ pé mo wà ní meeting pẹ̀lú èèyàn lọ́wọ́, mo ń sọ lọ́wọ́, kí lè tó wá ṣe?
Ó ti ń pè bí ìgbà 10 látàárọ̀, kó mọ̀ sí lọ pa aago.
Wọ́n lọ́dọ̀ bí kò kú lọ.
Ìpè náà mà ṣe pàtàkì, ó tún ti ń pè.
Sorry, yeah.
It's all right.
Hello. Mi ì fẹ́ mọ bí tẹ́ ti rí wọn mú. Mi ì fẹ́ mọ ọ̀nà tẹ́ gbà tẹ́ fi kó àwọn méjèèjì. Ó better ẹ gbé wọn lọ síbi tó yẹ kẹ́ gbé wọn lọ. Ẹ fi ọmọ mi sílẹ̀, ẹ pa òun dànù.